Ẹ káàsán, ẹ sì kú ìyálẹ̀ta, ẹ kú òwúrọ̀, ẹ káàṣálẹ́ ibi tẹ́ ti ń gbọ́ wa. Èyí ni ìròyìn tó ń dé sétí ìgbọ̀nyín láti ilé iṣẹ́ wa. Oníròyìn náà lórúkọ tèmi, ẹ mọ̀ bá wa kálọ. Lójú ewé ìkíní ìròyìn tó jáde nísinsìnyí la gbọ́ wípé ààrẹ àwọn yànmùyánmú mosquito torílẹ̀-èdè ti ṣe ìpàdé pé àwọn ẹ̀fọn wípé wọ́n mọ̀ tún orin tó ń kọkọ wọ́n ní orin táwọn ọmọ ń kọ sétí aráyé tó bá ń sùn ló ṣokùnfà ikú àìtọ́jọ́ tọ́mọ aráyé fi mọ́ ń pa wọ́n. Wọ́n náà yóò mọ kọ orin R&B, àwọn onímọ̀ kọrin àgídìgbò mọ́. Wọ́n á fi rọ̀ yín gbogbo èèyàn pátápátá pé ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá fẹ́ sùn lálẹ́, mọ́tò ẹ̀fọn, kódà ẹ mọ́ tilẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn lẹ̀. Ẹ̀yin tẹ́ bá mú ilé síbi etí omi, ẹ mọ́ ṣílẹ̀kùn ilẹ̀ dáadáa torí R&B làwọn mọ̀ kọ fún yín, yóò sì mọ múnú yín dùn dáadáa. Ẹ wo ìròyìn tó tún dé sétí gbọ́ wa báyìí lójú ewé kẹta ìwé ìròyìn The Punch.
Olórí Fine Boy àti Fine Baby orílẹ̀-èdè yìí, wọ́n ti ṣe ìpàdé papọ̀. Wọ́n ní pé katúyàyà katúyàyà bóde tó bá ti dọjọ́ 12 oṣù kẹrin tí a wà yìí, pé arẹwà kan yóò ṣe ọjọ́ ìbí rẹ̀ tí à ń pè ní Ìfẹ́olúwa Olúwàbùnmi. Wọ́n ní yóò bánú ọlá, yóò sì bánú ọlá, yóò bánú àìkú baálé ọ̀rọ̀ ìdùnnú báyìí lè ṣọdún. Ẹjọ́ ẹ mọ́ gbàgbé o. Báyìí a ní rí jù báyìí lọ lórí ètò yìí. Tó bá tó wá dọ̀sẹ̀ tó ń bọ̀, á tún mọ́ tẹ̀síwájú. Ó dìgbà.